In the land of myth and the time of magic, the destiny of a great kingdom rests on the shoulders of a young boy. His name, Merlin. Níbo gan làwọn ẹranko oníná lẹ́nu táwọn òyìnbó ń pè ní dragon gbé, àti pé báwo ni tiwọn ṣe jẹ́ gan? Nínú apá kìíní ìgbà ìtíìsítàn níbi tá a ti sọ̀rọ̀ nípa àwọn dinosaur, àwọn kan béèrè pé báwo ni tàwọn ẹranko oníná lẹ́nu ṣe jẹ́. Ó ṣeé ṣe kẹ́ ẹ ti wo àwọn àgbéléwò kan bíi Merlin níbi tí wọ́n ti ṣàfihàn àwọn ẹranko oníná lẹ́nu tá a tún mọ̀ sí dragon. Níbo wá làwọn ẹranko oníná lẹ́nu yìí ti wá, àti pé ṣé wọ́n sì wà láyé di báyìí? Òkodoro ọ̀rọ̀ ni pé ìmọ̀ ìjìnlẹ̀ sáyẹ́ǹsì kò ní ẹ̀rí fún àwọn ẹranko yìí. Nínú ìtàn ìwáṣẹ̀ àti àlọ́ onítàn àwọn òyìnbó, àwọn ará China, àwọn ará Áfríkà, àwọn Lárúbáwá àtàwọn ará ibòmíràn lágbàáyé làwọn ẹranko ńlá kan tí wọ́n lè fò tí wọ́n sì lè yọná lẹ́nu ti jáde. Ìtàn yìí làwọn òyìnbó ń lò láti fi hun àwòrán dẹ̀mí àwọn ẹranko oníná lẹ́nu yìí.